Àti ibi tí atẹ́gùn ojú tó lè fẹ́ dé. Lónìí, a ti wà lọ́dọ̀ kan nínú àwọn àfáà tí Ọlọ́run gbà fún nílé ẹni máa wọ pé ọmọdé ni wọ́n, ṣùgbọ́n tẹ́ bá ń gbọ́ small but mighty, àfáà ìlú ń jẹ́ bẹ́ẹ̀. Àwọn náà ni Àfáà Ayọ̀ ní tiwa, ọ̀kan gbòógì nínú àwọn àfáà tí Ọlọ́run lò lórílẹ̀‐èdè yìí láti tú àwọn èèyàn sílẹ̀ nínú ìdè àti ìdààmú ayé ni. Lónìí, a máa sọ̀rọ̀ nípa àánú. Àfáà ṣàlàyé fún wa kí ló ń jẹ́ àánú, àwọn olórí àánú gbà, àwọn ni wọ́n ń ṣàánú fún. Ẹni tó bá fẹ́ ràánú gbà, kí ni àwọn nǹkan tó gbọdọ̀ ṣe? Sàlámù alaykum, àfáà.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Ẹ bá mi dárúkọ yín fún ojú tó wò wá.
Orúkọ tèmi ni Àfáà Ayọ̀ ní tiwa.
Tí iléeṣẹ́
Ní ẹ mójútó lé làwa náà wà báyìí, làwa náà ti darapọ̀ mọ́ wọn táyé jọ wà tipẹ́ náà ni. Ọlọ́run á gbàdúrà wa láṣẹ Ọlọ́run.
Olúwa ṣe.
Ẹni tọ́lọ́run bá rán ní sí, àmì ẹni tọ́lọ́run bá rán síyàn ló ń ṣe ní láàánú o. Bẹ́ẹ̀ ni àwọn ájò náà dẹ̀ tún kún. After, ká sọ pé after Ọlọ́run, ìgbìyànjú ló tún kù. Ìgbìyànjú ni o, ìgbìyànjú dẹ̀ ni ájò ni. Téèyàn ò bá ti ba tèèyàn jẹ́, téèyàn ò bá dẹ̀ ti wá téèyàn máa ṣe ṣubú, tó bá ti jẹ́ ní pé nípa ọ̀nà kó lè bá sún síwájú, kó lè bá là, kó lè bá lu, kó lè bá jẹ́ èèyàn, Ọlọ́run bá náà, Ọlọ́run bá ò pàjò.
So ẹni tó bá fẹ́ ṣàánú báyìí, kí làwọn ẹni tó bá fẹ́ ràánú gbà, kí làwọn nǹkan tó gbọdọ̀ máa ṣe?
Bẹ́ẹ̀ ni, èèyàn tó bá fẹ́ rẹ́ àánú gbà, ẹ jẹ́ ń ju iṣẹ́ kan kalẹ̀ sórí afẹ́fẹ́. Fáńfàní èèyàn tó bá lè ṣe, á dẹ̀ bá bẹ́ẹ̀. Kó ó máa lọ ra àgbọn ẹyọ kan. Ojú mẹ́ta làgbọ́n ní, a wá lu ojú tó rọ̀ nínú mẹ́ẹ̀ta ẹyọ kan náà ló máa lu ojú ẹ̀. A wá mú omi yẹn, a wá dà sínú kọ́ọ̀pù kan. A wá mú iyọ̀ kínkínní, a wá dà sí i. A wá máa dún gbólóhùn yìí ní pé ìjì kì í jà kó domi inú àgbọn nù. Ẹlẹ́dàá mi má jẹ́ kí ìjì ayé jà mí o. Ọ̀nà ìyàlẹ́nu lomi ń bá wọnú àgbọn. Oore ìdùnnú, oore ìyàlẹ́nu, àánú kì í rà àánú gbà. A wá sọ pé àìrídìí òkun, àìrídìí ọ̀sà, kò máa ráyé má rí ìdí mi o. A wá ṣàdúrà kan tó bá òun tán. A wá mú kọ́ọ̀pù yẹn tó da omi àgbọn sí àti iyọ̀ díẹ̀ sí yẹn. A wá lọ gbé sí ìta téèrì máa ṣẹlẹ̀. Lálẹ́ ló máa ṣe dọjọ́ kejì. Téèrì bá ti wá sẹ̀ sí yẹn, àárọ̀ kùtùkùtù ọjọ́ kejì kó tó béèyàn sọ̀rọ̀ ló máa lọ mú omi àgbọn yẹn, ló máa wá mú kó wá ṣàdúrà sí kó mú. Láṣẹ Ọlọ́run, á rí bẹ́ẹ̀ kan tó bá fi tọrọ.
Ṣé ẹ ti gbọ́ látẹnu àfáà, àṣírí ńlá tẹ́ ẹ̀ sanwó fún ọ náà jù fún wa yìí. Gbogbo ẹni tí bá tún, àwọn tó bá fẹ́ wá pè yín, wọ́n fẹ́ pè yín, ní iṣẹ́ yín wà, wọ́n fẹ́ bá yín sọ̀rọ̀, àwọn náà fẹ́ gbà àṣírí ayé nípa bẹ́ẹ̀ ṣe jùlẹ̀ fún wa yìí, wọ́n fẹ́ mọ̀ sí ọ̀nà tí wọ́n lè fi là, tí wọ́n lè fi ráàánú gbà. Ibo ní iṣẹ́ yín wà? Kẹ́lẹ̀ sọ fún ọba yín fún wọn ká máa lọlé wa.
Ìkòròdú lèmi wà ń tèmi o. Tí wọ́n bá ti wọ mọ́tò Ìkòròdú, tí wọ́n bá ti dé Ìkòròdú bus stop, kí èèyàn wọ mọ́tò tó ń lọ sí Ìjẹ̀dẹ̀. Èèyàn á bọ́lẹ̀ ní Ẹlẹ́mú bus stop. Tí wọ́n bá ti dé bẹ̀, kí wọ́n bá ti béèrè Àfáà Ayọ̀ ní tiwa, àbí kí èèyàn pe nọ́mbà mi. WhatsApp nọ́mbà mi lélẹ́yìí, 081 78 78 28 43.
Ẹ pè lẹ́ẹ̀kan sí i.
081 78 78 28 43.
Ọ̀rọ̀ ẹ ti gbọ́ látẹnu Àfáà Ayọ̀ ní tiwa, ẹ̀wọ́ náà tètè yára ṣàṣàṣà, ẹ kó tọ̀ wọ́n lọ. Mo ti rí bọ́ ṣe jùlẹ̀, ẹ ti rí pé ọ̀fẹ́ nígbàlà, ọ̀fẹ́ náà ni àfáà jùlẹ̀ fún wa. Bọ̀dọ̀ tó bá fẹ́ lọ́nà àbáyọ, eléyìí tí kò sówó ń tà, ẹ bá dọ́dọ̀ àwọn àfáà, wọ́n á fún ẹ lásìkò, àwọn máa fi lówó jẹun o. Lágbára Ọlọ́run, ayọ̀ ní sọ lágbára Ọlọ́run.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.